Òkùnkùn yìí ṣú, ó ṣú biribiri. Òkùnkùn yìí ṣú, ó ṣú biribiri. Ilẹ̀ yìí ṣú, ó fẹ́rẹ̀ mọ́. Òru ṣú, ó ilẹ̀ àtọmọ́. Òkùnkùn yìí ṣú, ó ṣú biribiri. Òkùnkùn yìí ṣú, ó ṣú biribiri. Amòòkùnṣèkà wá sílẹ̀ torí òru tó ṣú yóò. Ilẹ̀ àtọmọ́. Òkùnkùn yìí ṣú, ó ṣú biribiri. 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 Ilẹ̀ yìí ṣú, ó fẹ́rẹ̀ mọ́. Òru ṣú, ó ilẹ̀ àtọmọ́. Òkùnkùn yìí ṣú, ó ṣú biribiri. Òkùnkùn yìí ṣú, ó ṣú biribiri. Amòòkùnṣèkà máa múra sílẹ̀, pẹ́gbẹ̀rún sámú lè má lè sá mọ́ lọ́hùn lọ́wọ́. Amòòkùnṣèkà máa múra sílẹ̀ torí òru tó ṣú yóò.
Officer, stop that white car.
Ilẹ̀ àtọmọ́. Òkùnkùn yìí ṣú.
What do you have in your bag? Yeah. Bring it out. Bring it out. Bring it out. Bring it out and open it.
Bring it down. Sir.
What is that?
Gun, sir.
Sergeant! I got the woman.
La lò láti get facts lẹ́nu woman yìí. She has not been cooperating with us, sir. Nǹkan tó kàn tẹnumọ́ náà ni pé òun ò mọ bí exhibit yẹn ṣe dé inú mọ́tò òun. And sir, I think she's not telling the truth, sir.
Okay. Just excuse us.
Yes, sir.
Madam, ó máa dákẹ́ jẹ́wọ́. Torí yẹ kẹ́ mọ̀ wípé a máa ti láwọn first hand information kan lọ́wọ́ kó tó di pé wọ́n effect arrest yín. So, ẹ sọ àwọn tẹjọ́ ń ṣiṣẹ́ ẹ̀kọ́ rẹ̀ dẹ̀ tán lẹ̀.
So baby, we need to go. Mr. Adesina, I'm from Olorunda Police Station. You are under arrest in connection with one Ogushina. You have the liberty to consult your sources.
Till then, you are advised to remain silent because whatever the utterance you make shall be used against you in the court of law.
Yes, ma'am.
Madam, ẹ sọ̀rọ̀ ni.
Ọbẹ̀ ò kì í mì nìkan àgbàlagbà. Ṣé a lè ríra láwa méjèèjì nìkan tí kò ní jẹ́ nínú ọ́fíìsì?
Táwa méjèèjì ní private place tí gbogbo ẹ̀ lè máa lọ bó ṣe yẹ kó lọ.
Yes.
Tí ò ń ṣe bí.
Yes.
Why not? Bámidélé Dixon.
Ah. Kí ni Johnson fẹ́ tó fi release ẹ̀?
Ó fún mi ní two options. Nínú kí n dárúkọ ẹ fún wọn tàbí kí n lo weakness ẹ fún wọn by giving him my body.
And did you give him?
Yes.
Shit.
Ìyẹn ló ṣe release mi.
Love can see, ìfẹ́ ò fọ́jú rárá. Love can see, ìfẹ́ ò fọ́jú rárá. Lódodo ni pé bí àdánwò lórí. Lódodo ni wípé bí àdánwò lórí. Ṣùgbọ́n love can see, ìfẹ́ ò fọ́jú rárá. Love can see, ìfẹ́ ò fọ́jú rárá.
Hello.
Òkùnkùn ìfẹ́ yìí o.
Hello, Ìtara. Má bínú pé mo pè ẹ́ late tonight. Ọkàn mi ò kúrò lọ́dọ̀ ẹ̀ látàná ni.
But you are just a specialist. Ọkàn tó ń ṣàfẹ́rí ẹ̀ gan.
Johnson, ó máa dáa tó bá ní pen níbi tó wà yẹn. Torí mo fẹ́ kó jot àwọn point mi sílẹ̀. Nǹkan méje pàtàkì ló mú mi ṣe nǹkan tí mo ṣe yẹn. Àkọ́kọ́, mo fẹ́ kó kúrò lórí case yẹn pátápátá. Ẹlẹ́ẹ̀kejì, mo ní láti mọ ẹni tó set wa up. Nígbà tí mo dẹ̀ ti mọ méjèèjì, mo ti ṣetán pẹ̀lú ẹ̀. Mo fẹ́ kó delete mi kúrò lọ́pọlọ ẹ̀ pátápátá. Jọ̀ọ́, tó bá ní mind, bá mi tẹ red button tó wà lórí fóònù ẹ̀ yẹn. Good day.
Ṣé Johnson yẹn?
Yes.
Mo rò pé ó yẹ ká wá permanent solution sọ̀rọ̀ bọ̀bọ̀ ẹ̀. Because jìdíjìdí ò ní jẹ́ kan kó dáwọ́ dúró.
Kí ló wá suggest, ọkọ mi?
Fílẹ̀ fún mi. Jẹ́ ká lọ sí.
Okay.
Let's go. Ọ̀rẹ́ dẹ̀.
All right, darling.
Now, ṣé ọ̀rọ̀ tí mò ń sọ ni ò yé yín ni àbí presentation mi ni ò clear tó?
Daddy, mo fi pé nǹkan
You shut up! Shut your trap! Ah, èyí ò tó fún, èyí ò tó fún ní fìlà fi ń kú pẹ́ kí náà. Èmi ò lè la ojú mi sílẹ̀ kí n jẹ́ kó pọ́nmọ fún mi now. Okay? No, I won't allow that. What's your problem? Oh, you shut up. I'm still talking. Now you, kí ni o fẹ́ kí n sọ fún màmá ẹ̀ tí bá pàdé ẹ̀ lọ́rùn? Kí ni mo fẹ́ sọ fún pé mò ń ṣe lọ́wọ́ àbí bo ni mò ń wò títí tí kíní burúkú yìí tó fi ṣe é léṣe fún mi? No, I won't allow that. You are going with me. I am still talking. Look, let love go to hell and let common sense guide you, okay? You're going with me. Lọ change. Kò tẹ̀lé mi tó o bá dẹ̀ change bó ṣe wáyé ní ṣe máa mú ẹ jáde. No! Come on! What fool? What's on? You want to say something? Yeah, yeah. Fast, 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 I beg. Yo, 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 yo. Wọ́n náà ṣe kíá. Ah.
Hey, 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 hey. Ìyẹn ò possible. You can't go with my child.
What are you talking about? Ah, ṣé o mọ̀ pé ọmọdé ọmọ kékeré lélẹ́yìí ní ṣé kó má mọ ọmọ ẹ lọ? Ṣé wọ́n lè take care ọmọdé yìí ni? Come on, let's go.
Sir!
Yes.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látàárọ̀, gbogbo instructions tẹ́ ń give, mi ò takò. Ìmísí is my son. You have the right to take your daughter and not my son. Come to me. Come. Bá mọ́mọ́ mi.
Hello, barrister.
Dákun ṣohun rere, ohun rere ló tọ́. Dákun hùwà rere, ìwà rere ló pé. Má ṣe ṣèkà o, ìkà ibi nǹkan rere. Má má ṣe ṣe bí ibi ò dá.
Good afternoon. Yes, please.
Nítorí ọ̀la yìí ni kò ṣe ṣe
Please, a boy in Mrs. class pushed him, and that makes him hit his head on the stool.
nítorí ọ̀la
We are very sorry, sir.
kò ṣe ṣe.
So where is he?
He has been rushed to the hospital.
Which hospital?
Dákun ṣe,
Let's go.
My son.
We are sorry, sir.
My son!
We are just sorry. We are sorry.
dákun ìwà tó tọ́, ìwà tó tọ́ ló dáa, má ṣe ṣèkà, ìkà ò pé rárá rárá.
My God. My goodness.
Má ṣe ṣe bí ibi ò dáa, torí pé kò sáàní ìmọ̀lẹ̀ ọ̀la tó máa mọ́. Ohun tó bá ti ṣe la ò fi dá ọ lẹ́jọ́. A kò lè gbìn ilá ká máa retí ewédú. A kò lè gbìn kòkó ká máa retí pákí. Èmi yóò sì sọ tèmi torí pé a kò lè ti torí àwíjàre kí tán lẹ́nu. Bí mo sọ tán máa kú, bí mo pààrọ̀ máa kú. Kí n kúkú ṣò títà kí n kú sànjú kí n rákì wà láyé lọ.
Mi ò ní láti máa dẹ́rù but I must tell you this. Wound mi sí yẹn ó deep gan-an. Léyìí tó jẹ́ kó lose ẹ̀jẹ̀ tó pọ̀. But as you can see, ó ń sùn lọ́wọ́ torí àwọn medications tá a fún. But I can assure you, he will be fine. Let's just keep praying.
Doctor, now I'm scared.
No, no, no. You need not be. You need not be. Ah, Ọlọ́run á gbàṣàkóso. Ẹ pẹ̀lẹ́.
Ìgbà wo ló máa jí?
That I cannot say, but he will be fine. Mo sọ fún yín pé ó ṣì ń sùn lọ́wọ́ torí pa fún láwọn medications kan, but he will be fine.
Oh my God.
Pẹ̀lẹ́.
What am I going to tell his mom? My God. Ah. Today is Friday. Vacation day. Bàbá èyí tá a dẹ̀ máa lóun sọ bẹ́ẹ̀. No.
Bùkúnmi, kí ló sọ wípé ṣọ́mọ mi? No. No. Don't tell me to calm down. Níbo lọmọ mi wà? Kí gbogbo ló ṣẹlẹ̀ sọ́mọ mi?
He had a minor accident in school and is hospitalized.
Accident?
He's going to be fine.
And you are here.
He's going to be fine.
Bùkúnmi.
Ó máa wà okay.
Ah!
Relax.
Doctor, how is she doing now?
Oh, she's fine now. She's quite better. Compared to ìgbà tán ṣẹ̀ gbé wá. Àwọn ẹ̀jẹ̀ tó tiẹ̀ wá ń ṣe yẹn ń sìn ẹ̀rí kó ti stop. But ìgbà tó forí gbálẹ̀, she suffered shock. And that's why we have sedated her. So kí nerves ẹ̀ lè relax. But on the whole, she will be fine, trust me.
Are you sure?
Of course. Ẹ̀yin ní kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ pẹ̀lẹ́.
Má fọkàn balẹ̀.
Tó bá wo breathing yẹn náà, ó ti normal. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìtọ́jú. If there's anything tẹ́ bá fẹ́ láti tún mọ̀ nípa ẹ̀, tẹ́ bá fẹ́ béèrè, I will be in my office. Ẹ pẹ̀lẹ́ sir. Yes.
Now, where is that fool? Where is the idiot?
Thank you.
Ẹ ká ẹ kú tọ́jú.
Kò tají rárá.
Báwo lára madam?
No, she's all right. She's all right. Kò tají rárá.
You'll be okay. Kò tí ì lajú.
I told you. I told you you will end up killing my baby. Now ojú ẹ̀ ti mọ́. I told you now. Take what easy. Take what easy.
Daddy, respect her.
Please respect yourself. Torí ọmọ tèmi náà wà mí báyìí. Ọmọ tí ilé jẹ́ wà lásìlẹ̀. Please respect yourself. Why I am angry.
I am very, very angry.
I am upset. And if care is not taken, I will make sure I kill you. I'll send you to jail.
Kí ló ń ṣẹlẹ̀? Where is my child? Ọmọ mi dà. I didn't say come to me. I said, where is my child? My child. Ọbẹ̀. Bùkúnmi. Ọbẹ̀. Oh my God. Life ọmọ mi wà in danger. Life ọmọ mi wà in danger. Life ọmọ mi wà in danger.
Òkùnkùn yìí ṣú, oṣù biribiri. Òkùnkùn yìí ṣú, oṣù biribiri. Ilẹ̀ yìí ṣú, ó fẹ́rẹ̀ mọ́. Òru ṣú, ó
Inspector, check inside the car.
ilẹ̀ àtọmọ́. Òkùnkùn yìí ṣú, oṣù biribiri.
Sergeant.
Òkùnkùn yìí ṣú, oṣù biribiri.
What caused the death of this man?
Amòòkùnṣèkà máa múra sílẹ̀.
Woman sergeant, please call the ambulance. Let them come and carry corpse.
Pẹ́gbẹ̀rún Sáàmù má lè sá mọ́
Yes, sir.
Inspector.
Yes, sir.
lọ́wọ́.
Please, we try to keep this car.
Amòòkùnṣèkà máa múra sílẹ̀
Okay, sir.
I will try to call the doctor to know cause death.
torí òru tójú yóò.
Yes, sir.
Ilẹ̀ àtọmọ́.
Òkùnkùn iṣu.
Yes, hello.
Sir, mi ò lè really sọ pé nǹkan báyìí ló pa mọ́ nìyẹn, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé we were just on our way ní patrol la ṣe rí mọ́tò yẹn lẹ́gbẹ̀ẹ́ ibi tán park ẹ̀ sí. Ìgbà tá a dẹ̀ máa wọnú ẹ̀, a bá man yẹn bẹ̀, is Mr. Babajide Dixon, one of our tá ti investigate rí ni. By the time we got there, sir, he was dead.
Dead?
Yes, sir. In fact, ìgbà tá a débẹ̀, ẹ̀jẹ̀ ti yọ létí ẹ̀, ẹ̀jẹ̀ yọ nímú ẹ̀, ẹ̀jẹ̀ yọ lẹ́nu ẹ̀, sir.
Ẹ máa gbọ́ o. Ok. Níbo lẹ ti rí báàgì yẹn? Ìgbà tẹ́lẹ̀ rí báàgì yẹn, kí làwọn nǹkan tẹ́ rí inú ẹ̀?
Sir, iwájú mọ́tò yẹn la ti rí báàgì yẹn níbi tó máa ń ká ẹsẹ̀ sí yẹn, sir. And sir, ọjà ló wà nù ẹ̀.
Cocaine?
Yes, sir.
All right, you can go.
Yes, sir.
Wait, wait. Wow. Èyítáyọ̀. Èyítáyọ̀. Hello, Èyítáyọ̀.
Ah, okay. I will. Bùkúnmi, wọ́n ní Bámidélé Dixon ti kú.
Ó kú. Oh my God. How come?
Ọkọ mi, stop pretending. Ah, tó o mọ̀ pé mo mọ in and out ẹ̀. Ṣé ó yẹ kó o tún máa fi kankan pamọ́ fún mi ni?
Well, fine. Oh, mommy, fantastic. Mo ń pretend, absolutely correct. But mo feel pé bọ̀bọ́ yẹn ti mọ̀ jù. I mean, so I have to delete him.
You should not have done that. Shouting. Okay, sorry. Kò yẹ kó ṣe nǹkan yẹn lásìkò yìí. Torí pé mo kó àwọn ọlọ́pàá yẹn ṣe ń monitor wa lọ́wọ́.
Òótọ́ ló sọ. Kí ni ọlọ́pàá yẹn sọ fún ẹ?
Ó ní kí n róun lọ́fíìsì lọ́la.
Kí ni DPO fẹ́ gbà lórí ọ̀rọ̀ yìí gan-an? Ẹni tí òun bá ló ń fọba ṣeré. Kí ni Èyítáyọ̀ gan-an wà lọ́dọ̀ DPO? Èyítáyọ̀ dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ pa fọ́jú ni mí. Mi ò kọ́ kàwé ilé kó fọ́ pátápátá. Ẹni tó bá fi mí ṣeré, ó fi kú ṣeré. He who toys with me moves closer to his grave. Ẹ kú jókòó.
Ẹ yá sà. Ẹ pẹ́ sà. Ẹ yá sà. Àwa ni ẹ pẹ̀lẹ́ wà. Yes ma.
Ẹ Bídèmí, bílẹ̀ wá ti ń bọ̀.
Hospital èmi àtọkọ mi ti ń bọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ àbúrò láti hospital ni.
Uncle Bukunmi, mo ti gbàgbé, mo ti introduce ọkọ mi sí yín. Ọkọ mi rèé, Gbàdá lórúkọ ẹ̀.
Ẹ rọra wọ.
Ẹ pẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ah, mi ò mọ̀ o.
Ah, èmi ni.
Bí stepfather ẹni mo pè é.
Ah, rárá, step kan o.
Ẹja tó ń dábúrú ẹjọ́ òun ọ̀jà pa lọ o. Èmi ni yes sir.
Ẹ pẹ̀lẹ́. Ẹ má bínú, kí ló wà lọ́wọ́ yìí? Mo tẹ̀ ṣáà ń ṣe báyìí, tẹ̀ ń ṣe báyìí, tẹ̀ ń ṣe.
Fìlà mi ni sà.
Fìlà yín.
Ẹ my cap.
Ẹ ṣe wá dé fìlà sórí tẹ̀ ẹ̀ ní sọmọ. Ẹ ṣe graduation lẹ́nìí ni.
Ah ah, mo ṣe ti pẹ́ sà.
Ẹ má fún fìlà mọ́wọ́.
Ẹ àsìkò sọ́mà làwà ni. Ẹ sà.
Àmọ́ ṣọ́ọ̀bù òjìlẹ̀ dé.
Ẹ ṣé kò tí ah tí bá ti wà nù táàsì ni mo mọ yìí sódì torí àwọn tí ó gbowó lọ́wọ́ olú rẹ̀. Ẹ sà. Ẹ sà.
Mo ti máa ń gbọ́ ìtàn ìfẹ́ tipẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé this is real love. Because sincerely, ẹ má bínú o, it's not an embarrassment, but stepfather ẹ̀ lẹ́jọ́ lójú.
Ah, ẹ sà.
That's congratulations.
Ẹ sà. Amen.
Ẹ ṣé, ẹ ṣé gan. Good news. Actually, a ti ṣe test tẹ́lẹ̀, so a wá lọ gba result. I'm 6 weeks pregnant. For my fọ́kọ mi.
Hey! Ah!
Ó wà òkè. Ẹ pẹ̀lẹ́ sà.
Yes.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ò ní yà yín.
Àmín, àmín.
Ọlọ́run á dẹ̀ sọ ẹ́ láyọ̀. Àgbóhùn ìyá, àgbóhùn ọmọ.
Mr. Gbada, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ láti bá mi tọ́jú ọ̀rẹ́ mi dáadáa. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ìpẹlẹgẹ́ ló wà báyìí. Ẹ dẹ̀ gbọ́dọ̀ bá mi fìfẹ́ hàn bí èmi àtọkọ mi ṣe wà.
Àwọn tọ́jú omi gan. Ìfẹ́ sì wà láàrin wa. Tí bàbá sì wà kò ní sí jà. Àwa ní alájà àgbà sí rẹ́kọ̀dù fún tí wọ́n dolóògbé. Wọ́n ní ọ̀rọ̀ bẹ́lẹ̀ púpọ̀ jù. Ọ̀rọ̀ bẹ́lẹ̀ púpọ̀ jù. Ó ń bẹ láàrin ọkọ pẹ̀lú ayádùn ní. Ẹgbẹ́ sà, ṣé kan fún yín lómi àbí kí nìta?
Ẹ̀yin ò ń kọ́ Tìmí Dàkólò ní irú èyí tó ṣe tó pè níyàwó mi.
Tìmí. Níbo ló bá Tìmí ẹdẹ di olórin? Ságbàdì náà ti ń kọrin ni. Yes, yes sir. Ẹ pẹ́ sir. Yes sir. Ẹ ṣé gan sir. Ó ṣe ń bí kí n sùn.
Èyí Táyọ̀, máa fẹ́ kó wọ́ ọ̀nà ọkọ ẹ̀. Yes, ìwọ ọ̀daràn tọkọ ẹ̀ ń wù ti pọ̀ jù. Yes, tí ì bá ṣe pé torí tiẹ̀ ni, a ti arrest ẹ. Ó yẹ kó o dẹ̀ mọ̀ wípé a máa ní more than enough evidence lọ́wọ́ láti arrest ẹ.
But
Bẹ́ẹ̀ ní tí mi fẹ́ kó o sọ̀rọ̀. Máa fẹ́ kó o advice ọkọ ẹ nínú kókó nínú country for now àbí kó lọ láì lò. O mọ nísìsiyìí tí mo ṣe sọ gbogbo eléyìí fún ẹ, mo mọ̀ pé o love ẹ̀kọ́ ẹ ni o, mi ò dẹ̀ fẹ́ hàn tẹ́.
Ṣé ẹ ṣáà ṣe mi pé kò ní sí problem?
Tọkọ ẹ bá jáwọ́, tó bá jáwọ́ ni o, mi ò ní sí problem. For the last time, wọ́n ọ̀nà ọkọ ẹ. Torí mi ní fẹ́ kí nǹkan dá wàhálà lẹ̀ lẹ́rìn mi àti ẹ o. Good. Now, on that matter, Alpha.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ, ẹ ṣe ṣíọ̀sì. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ, ẹ ṣe ṣíọ̀sì. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o. Ọ̀dàlẹ̀
Kí ló tí Ìbùkún mi ò pick call mi báyìí? Ṣé kò ń ṣe pé ó ti wá rò bóyá nǹkan wà láàrin mi àti Gbàdà? Torí kò ń ṣe báyìí sí mi tẹ́lẹ̀. Tó bá tẹ̀ wá jẹ́ pé kò ní mi mọ́, ó ṣàyẹ kó sì lè consider oyún inú mi.
ẹ ṣe ṣíọ̀sì.
Ó yẹ kọ́mọ yìí ti máa feel bàbá ẹ̀ láti inú oyún, ó yẹ kó ti máa fìfẹ́ hàn sí i.
Ẹjọ́ jẹlé ẹjọ́ ṣojú bákan lọ́jà ẹ̀dẹ́. Ìmùlẹ̀ ọ̀rẹ́ yẹ kó gbé yín dúró, kò yẹ kẹ́ ẹ dalẹ̀ ara yín. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ, ẹ ṣe ṣíọ̀sì.
Ṣé tí a ṣe máa dákẹ́ rèé? Tá a máa máa wò tí wọ́n fi máa pa bàbá lápàgbé.
Baba, as I dey like this, me I dey para, my head dey burst. E dey be like say make I see gun kill everybody for here.
Bàbá, a kàn lè dákẹ́ báyẹn náà. A lè dákẹ́ sílẹ̀ báyẹn.
Ricardo, JJ, John,
Ṣé una fit think say I fit keep quiet like this? Ṣé ọ̀bẹ mo kàn lè dákẹ́ ni kí n má ní plan kankan? I will make sure Bukunmi pays for this. I will tear him apart. We'll do something.
Nice one, Baba. Baba, I trust you, Baba. Baba, abeg, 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 do something o. Ah, me, I no go gree o.
We'll do something.
I no dey drink sef. Ah.
We have to. The time is now.
Bàbá ni bàbá.
Iṣẹ́ ò bá pẹ́ ni.
Ah.
Dákun ṣohun rere, ohun rere ló tọ́. Dákun hùwà rere, ìwà rere ló pé.
Hello there.
What's up, darling? Wo, ọ̀rọ̀ máa ń gbàdá yìí, ó ti sú mi o. Kòkòrò jowójowó ni máa yí o. O ò lè believe pé every time báyìí ló ń béèrè owó lọ́wọ́ mi. Tó bá wá lé ní, ó máa wá lọ́la, lọ́tùnla. Ṣe ló ń pè mí, pè mí, pè mí tó ń béèrè owó lọ́wọ́ mi.
Ah. Kí ni ìtumọ̀ yẹn? Ṣé fẹ́ máa threaten ẹ ni?
Kò yé mi fún o. Ah, èmi feel pé mistake kan tá a ti ṣe kò ju pé a jẹ́ kó mú èyí táyọ̀ lọ. Ìyẹn ló ń fún láyọ̀yọ̀ tó fi feel pé òun lè máa gàn apá kó máa ṣe bó ṣe wù.
Ah. Ìyẹn ló ń fún ní liver. All right. Tó bá jẹ́ yẹn ló rò pọ́n fún òun liver, then we have to keep him silent permanently. Don't worry then. I will handle that. Ṣebí gọ́ọ̀fù yẹn náà ló ṣì wá kiri.
Wọn ló ṣì ń lò, ṣé ó lè rówó rà mí?
Tí àyè bá gbàgbàdà, mo máa lọ ṣòfófó fún Èyítáyọ̀ lọ́jọ́ kan. Àmọ́ kó tó dìgbà yẹn, he would have been a dead man.
Ẹ̀ra ṣé kò tí ìjọjà ló pọ̀ jù?
Mi ò kò tí ì jòkó. Ìgbà tí mo ti pààyàn ti wọ́n òkè.
Àwọn èèyàn mímọ́ gbàgbé pọ́ńpì mọ́ sílẹ̀ ni yóò bá di omi yalé mọ́ wọn lọ́wọ́.
Àbí?
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ rà.
Ẹ ṣé. Ṣé wàá
Adúpẹ́ adúpẹ́ fọlọ́run. Kò tí ẹ̀ sọ́jà ni àkàndá mọ́tò kì í à ń dà bọ̀ àkànbọ̀nù epo ni kò sí gáàsì tá a páàkì ọkọ̀ sí. Wọ́n á wò pé ah, ọmọ yìí kí n tiẹ̀ ìyàwó yìí kí n wá wo àlàáfíà yìí kí n bá sùn débi náà bí bá sùn jàdọ̀ yín ìyàkó yóò ni báyìí lọ́dọ̀ yìí yóò torí kankan mọ́ lọlé. Instead tí yẹn fi ń bọ̀ ní epo kò sí 5,000, kò sí 10,000, bó sì jù bẹ́ẹ̀ náà lọ́wọ́. Ọlọ́run ní goyé ń pa o. Ẹkú ẹkú tọ́jú wa.
ẹ ṣe tí wàá yà sí ibi tẹ́ ti fẹ́ gba 5,000, 10,000?
Àrà ọ̀dọ̀ yín náà a máa yà kí n gbà yín sí mọ̀jí sí mọ̀ yàbí kan ọkọ̀ sílvà kọ́lọ́run forí ni ó ti kú, London ló kú sí. Ọ̀dọ̀ yìí ni.
Bọ́dà gbàdà. Ṣé torí pé ẹ ti wá síbí ìbàyẹn níjẹta tí mo ti fún yín ní 10,000, torí ẹ̀ lẹ ṣe fíì pé ẹ tún máa padà wá lénìí, tẹ máa sọ fún mi pé wá wò mí, wá wò mí, ṣé mo bímọ ni?
Síjẹta mo wà ní.
Mm-mm, àná ni.
Ìgbà mi olómọ̀sánú kẹ gbogbo ọkàn mi gbé bí ọ̀sẹ̀ kan àbọ̀ lọ́dà ní ìsìn tí mo ti wá lóyìn ni. Ọjọ́ ìmọ̀ ẹgbẹ́ ọlọ́mọdé àkúbá ike ó ti àpéjẹ ìjẹta.
Mm-mm.
Ìjẹta náà sóni ẹ owó Nàìjíríà náà ní ọ̀dà kò sí àrùn Nàìjíríà náírà àti sẹ́fà ojú ọ̀nà ara wọn kọ́ bá dápa sí euro ni.
Ó yá, ẹ mú díríǹkì yín kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, torí ẹ sì lè láwọn bòmíì tẹ́ tún ti máa lọ ṣe agbe yín bẹ̀, kẹ́ ẹ lè tètè máa lọ. 2,000 ni.
Ẹ ṣe kò sí wàhálà, ọlọ́mọ àbùkù yín kò á tán bẹ́ẹ̀ ẹ kú wa.
Mi ì ní kẹ́ ẹ náwó, ẹ sì ní sùúrù. Mi ò dẹ̀ sọ pé mo máa fún yín gbogbo 2,000 yìí. Ṣé rántí pé mo ní mo fẹ́ ra credit fún ìyàwó yín? So máa fún yín 1,000 nínú ẹ̀. Ẹ ra credit 500 fún ìyàwó yín. Ẹ̀yin náà mú 500 tó kù.
Wa ẹ̀wọ̀n èyí tó ti yára fún mi. Ètí bẹ́ẹ̀ láàrin mi àti ní ó ju 1,000 lọ. Ọ̀gá ńkọ́?
Ẹ mu drink yín, wọ́n wà. Sórí èmi o, èmi Abídèmí, ha, ọmọ parí ọlá. Mi ò lè fẹ́ bọ̀bọ́ yẹn fún like as in ìṣẹ́jú kan báyìí. What am I even talking about? One second. Nah, nah, nah. Not to now talk of one minute. I don't like him. Mo mọ nǹkan tó rí lára ẹ̀.
Kí wàá ló fẹ́ kí n ṣe?
Okay o. Ṣóre. Tó bá fẹ́ kí mi sọ̀rọ̀. Tó bá yẹ pé èmi Abídèmí ni o. As in tó bá yẹ pé èmi Abídèmí ni èyí Táyọ̀. Mi ò tiẹ̀ ní attempt pé mo fẹ́ lóyún kankan fún bọ̀bọ́ yẹn mọ́. Not to now talk of having another child. No, I won't do that. Ṣé ẹni tí mo bẹ́ yọ̀kọ̀ fún tó ń ṣe báyìí? Tí bá bí méjì, mẹ́ta, mẹ́rin, ọlọ́mọ yẹ kó gbẹ̀mí olúwẹ̀. Èmi á advice ẹ pé rọra sílẹ̀, ó dẹ̀ máa enjoy life lọ. Another thing tí màá wá sọ fún ẹ, ṣe ẹ̀yẹ̀kùn tó bí yẹn, máa gbàdúrà sọ́lọ́run kó dirú kó dìgbà. Bá tán.
Pẹ̀lú gbogbo effort mi. Ọkọ mi, ṣé ẹ̀kọ́ tó fẹ́ fi sọ fún mi? Ah! Bídèmí. Ah!
Òkùnkùn yìí ṣú, oṣù biribiri. Òkùnkùn yìí ṣú, oṣù biribiri. Ilẹ̀ yìí ṣú, ó fẹ́rẹ̀ mọ́. Òru ṣú ó, ilẹ̀ àtọmọ́. Òkùnkùn yìí ṣú, oṣù biribiri. Òkùnkùn yìí ṣú, oṣù biribiri. Amòòkùnṣèkà máa múra sílẹ̀. Pẹ́gbẹ́rún
Ẹ káàbọ̀ màdàmú.
má lè sá mọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ mọ̀. Ẹ káàbọ̀.
Amòòkùnṣèkà máa múra sílẹ̀.
Ẹ káàbọ̀ mọ̀. Ẹ kú àdàrọ̀.
Lórí òòrùn tó ṣú
Ọkọ mi ńkọ́?
Wọ́n ṣe dẹ́kọ̀ pẹ́pẹ́ ni wọ́n wà nílé wọ́n sùn.
Ilẹ̀ àtọmọ́.
Ẹ ṣe ṣòpọ̀ ẹ̀wà òkè.
Ẹsẹ̀ rẹ̀ mo wà mo wà pa.
Ẹ dẹ̀ fẹ́ nǹkan kan.
Oṣù biribiri.
Ẹ gbà, ẹ rí park.
Òkùnkùn yìí ṣú, oṣù biribiri.
Ayáre lọ́ọ̀dẹ ọkọ̀.
Ẹjọ́ jẹlé ìlú, ẹjọ́ ṣojú bákan lọ́jà ẹ̀dẹ́. Ìmùlẹ̀ ọ̀rẹ́ yẹ kó gbé yín dúró, kò yẹ kẹ́ ẹ dalẹ̀ ara yín. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ó yẹ láwùjọ, ẹ ṣẹ̀ṣẹ̀ sí i. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ó yẹ láwùjọ, ẹ ṣẹ̀ṣẹ̀ sí i. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́,
Kọjá bí àná.
ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o. Ọ̀dàlẹ̀
Ẹ káàsán sà.
Báwo ni? Pẹ̀lẹ́.
Ẹ jẹ́ sáṣẹ́ lè gbé mi dé Lágẹ̀lú Estate sà.
Lágẹ̀lú Estate.
Bẹ́ẹ̀ni.
Àwọn bá sì gbà wọlé. Àwọn bá sì gbà wọlé. Tí wọ́n dẹ̀ lówó ẹ o. Ọ̀dà. Kára ayé lọ jáde wúlò bú ẹ bú ẹ lórí kíní. Ọ̀dọ́ ta lọ lọ gan?
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi mò ń lọ.
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin àbóbìn?
Ọkùnrin.
Ìwọ ẹ̀gbọ́n rẹ̀ àbí kíní ẹ máa sìn ẹ máa ń fọ́ ni.
Ẹ̀yin lẹ́mọ̀ yẹn.
Ọ̀dà máa rìn o. Níjọ́ lóde.
Ah, kí ni tí ń pẹ̀lú ìgbà tí mo máa dé?
Fàgbàlagbà. Wọ́n ní fàgbàlagbà tó ọkùnrin sọ̀rọ̀ ọ̀hún. Ọ̀dà kí ló kọ rẹ?
Ó dá mi lórúkọ.
Ìwọ lọmọ, ọ̀dà kí mo mọ̀ mí kan ni. Wọ́n mọ̀ jàmọ̀lá sọ́ọ̀bù yín rí. Ọ̀dọ̀ àlàjá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yìí, ọmọ ẹja kíká wà lọ́dọ̀ wọn. Ẹja kíká ọmọ jẹ ọmọ yìí. Ọmọ ẹyọ máa sìn. Wọ́n dábùrọ̀ yín yí àṣọ olórin. Sílẹ̀kùn. Rọra o. Ó kára ajá o. Kí ló ṣẹlẹ̀?
Kò sí ọ̀kan, ẹ mú.
Lọ́bọ̀.
A ní o máa lọ.
Níbo ni kí n máa lọ sí ní máa lọ?
Ẹ máa lọ.
Ẹ respect
Ẹ wá gba mọ́ mọ̀dáná kẹ̀. Kí n máa lọ. Lọ síbo. Ìwọ ọlọ́run lọ sọ́dọ̀ ń kú. Mo mọ̀dáná kẹ̀ mọ̀dáná mọ̀ ayé mọ̀ mọ̀ kẹ̀. Kí n máa lọ.
Ayé yín ò ní.
Ok, mo ti gbọ́ ti ń bọ̀ ní kí n máa lọ wá nísìn.
Ẹ yà báyìí.
Kí n tó yà báyìí. Ológo ojú àwọn tí wọ́n ta sí ìtòlá àdúgbò èrì. Gbogbo ẹ̀rọ lọkùnrin kése yìí. Ẹ̀ torí Ọlọ́run.
Ọ̀rẹ́ mi èyí Táyọ̀. Èyí tó wá kí mi lè yìí, kí ni kí n fi ṣẹ́ lálejò? Kí ló máa jẹ?
I'm very okay. Mo ti wà okay pẹ̀lú drinks tó fún mi.
Kí ló dé? Mo mà lóríṣiríṣi ọbẹ̀ nílé. Mo ní ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ ṣọkọ. Mo dẹ̀ ní ilá lásèpọ̀, ọmọ bí mo ṣe máa ń sè yẹn. Ẹ̀hẹ̀n, pẹ̀lú bọ̀kọ́tọ̀. Tó bá dẹ̀ fẹ́ yẹn, mo ní ẹ̀wà àtàgbàdo. So, sọ fún mi jẹ́ kí n lọ bẹ gbé wá.
Wo Bídèmí fi gbogbo yẹn lẹ̀ jàre. A ní mi ò jẹ nǹkan kan. Mo ti yó. Ẹ Bídèmí, ó ga o. Ó mọ láìka aṣọ tó wọ igan.
Ah, mo kàn wọ́ pé mo ní láti máa wọ irú àwọn aṣọ yìí nínú ilé, especially torí condition tí mo wà.
Ó dẹ̀ fine.
Hello? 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 Sweetheart, má bínú jàre. Sorry, attend sí mi.
Seriously, mo ń admire aṣọ yìí.
Ah, bóyá kí n dẹ̀ introduce ẹ sí tailor mi, ó lè bẹ́ ṣerú ẹ̀. Ó máa ṣọ́ràn o, ó máa ń really rán nice kìíní fún mi.
Ó rí taste drink yẹn lẹ́nu.
Ẹ ó nice. Ọkọ ẹ ńkọ́? Mo rí kó ti fẹ́ mu tó gan already. Ọkọ ẹ ńkọ́?
Ẹ ó wà dúkẹ́ lọ́wọ́ náà.
Yeah, that's fine.
Báwo lọ̀rọ̀ ṣọ́ọ̀bù tó sọ pé òun wà? Because mo fẹ́ rí kan ní ọ̀nà ní Bódìjà ní side ààrẹ.
Ó mọ̀ mí dáadáa.
45 minutes. 15. Tayo.
Tó bá dọ̀rùn, kó bá mi kí grandma mi.
Má ṣe báyìí.
Tó bá tún wá máa lo fóònù lọ́rùn, abẹ́ drop ẹ̀ sórí fridge. Kó rántí mu dání.
Tayo.
My son? What does my son have to do with this? You know David Gibson. Mo fẹ́ lọ bá David Gibson lọ́la bí. I'm sorry for you. And anything for you. Because I love you so. I'm not you. I'm going to kill your son right in your Stay there, man. Stay. Stay. I will be your son, but I have your son.
Hands up!
Mr. Gbada Owólabí.
Yes, sir.
Ṣé bínú?
Kí la fẹ́ ṣe lọ́dọ̀ ìjọba?
Sergeant Sulaimon Ọ̀dẹ́bùnmi lórúkọ mi.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àwọn kọ̀ọ̀kan wà tí ó ní ṣe pẹ̀lú ààbò ẹ̀mí yín táwa ọlọ́pàá kẹ́fín, tí a bá dẹ̀ tètè gbégbèsè tírú ẹ̀ bá fi ṣẹlẹ̀, ó máa dàbí ìgbà tí àwa náà lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn aṣebi ni. Ìdí nìyí tí mo ṣe ní láti tètè ṣètò bẹ́ẹ̀ ṣe máa dé ọ̀dọ̀ wa, kí àwọn èèyàn sì máa mọ̀ wípé àwa la mú yín débí. Lẹ́yìn àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí, ó ṣeéṣe ká sọ fún yín pé kẹ́ ẹ farasin kù díẹ̀. But nǹkan kan wà tí a fẹ́ béèrè lọ́wọ́ yín fún àǹfààní ẹ̀mí tara tiyín gan. Ó sàn kí ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ kí a má bàa jọ ní problem.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run sà.
Ṣé ẹ mọ Mr. Bùkúnmi Ọlárẹ̀wájú?
Mr. Bukunmi, mo mọ̀ wọ́n dáadáa.
Báwo lẹ ṣe mọ̀ wọ́n? Ṣé rí àwọn ìbéèrè tí mo fẹ́ bi yín lénìí fún àǹfààní tiyín àti tara wa? Mo máa record ẹ̀ sílẹ̀ lórí ẹ̀rọ. Màá fún yín níwèé, ẹ máa kọ sílẹ̀, ẹ máa tẹ̀ka lé lórí wípé èmi ẹ Gbàdà Owólabí ni mo jẹ́rìí báyìí tàbí ni mo sọ báyìí. Lọ́jọ́ iwájú, ó ṣeé ṣe gbogbo ohun tẹ́ bá kọ sílẹ̀ yìí kí a sọ wípé kẹ́ ẹ wá so kan ọlọ́rọ̀ lójú tàbí kẹ́ ẹ ní láti sọ nílé ẹjọ́. Ìkànnì méjèèjì ló lè ṣẹlẹ̀. Ṣé ẹ ṣe tán?
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ sà. Mi ìdọ́fẹ́ dọ́dọ̀ yín kádàrá ti gbé mi wá báyìí. Màá sọ.
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ sọ orúkọ yín àti kí lẹ mọ̀ nípa Ọ̀gbẹ́ni Bùkúnmi Ọlánrewájú.
Ẹ orúkọ mi Gbàdámọ́sí, iṣẹ́ awakọ̀ mò ń ṣe. Ẹ Mr. Bukunmi Ọláníwájú tẹ́ ń sọ yìí, mo mọ̀ wọ́n through customer mi kan tí ó ń jẹ́ Bídèmí, èmi mo máa gbé wọn jáde. Àmọ́ ṣé wàá rí Mr. Bukunmi, wọ́n ti níyàwó ńlẹ̀. Bídèmí customer tèmi, wọ́n á fún lóyún. Wọn wàá fẹ́ kíyàwó tilé ọmọ. Èmi wá dúró gẹ́gẹ́ bí ọkọ Bídèmí. Àmọ́ wọn ní ẹlòmíràn kì í ṣe mi, kì í ṣe mi, èmi kò sá.
Àlàyé yòókù ẹ tún ṣe síwájú sí i.
Ọmọbìnrin nǹkan wọ́n máa ń fún mi ní séńjì tí mo máa fi ń somi tó rárá. Gbogbo séńjì náà ni òjèlú wa iná òkú bọ̀rọ̀ ìlú àǹpáǹdì ta sí. Bí mi ṣe ń dàbí ọgbọ́n bí ọgbọ́n nù, àmì mi kọ́ mo lóyún.
Ẹkún kọ́ ló kọ̀ lọ́rọ̀ ẹ̀. You just have to turn a new leaf. Torí ẹ̀, a máa ń sọ fún gbogbo ẹ̀yin ọkùnrin àti obìnrin tẹ́ bá máa ń fall in love. Ẹ má máa fall in love blindly. Máa ṣe pé ẹ̀yin ìfẹ́ fọ́jú torí kó dáa. Mo sọ fún ẹ, ẹlòmíì á mọ̀ pé agbénú òkun ṣìkà lọ́kọ òun, á dẹ̀ máa shield ẹ̀. Ó máa backfire. Ọkùnrin míì á mọ̀ pé iṣẹ́ tíyàwó òun ṣe ò dáa, ó máa backfire. Ní tí wọ́n mọ̀ ṣòro kó backfire fún ẹ. Ọmọ ẹyọ kan ṣoṣo tó bí, tó yẹ kó jẹ́ dùnú ẹ̀, tó yẹ kó jáyọ̀ ẹ̀, ògbà tó ti bí mi ò dé mọ́. Ọkọ ẹ̀ ó fi ìwà wàrà greediness ẹ̀ àti business tó ló ń ṣe, ó pa ọmọ ẹ̀. Ọmọ kú mọ́ lọ́wọ́ ibi tí wọ́n ti ń ṣe business wọn. Ọkọ náà tó o bá sọ pé tó o jèrè gbogbo wàhálà, ọwọ́ pálábá ẹ̀ ti ségi, ìjọba ti mú. Before then, o ti lose ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ ó gbọ́kọ̀ mọ́ ẹ lọ́wọ́. Yẹn wọ́n á sòótọ́ ọ̀rọ̀ fún ẹ o. Ọ̀rẹ́ ẹ̀ tó gbọ́kọ ẹ̀, ó ti kú àbí? Èyí Táyọ̀, mo mọ̀ pé wọ́n ló pa Bídèmí. Yes. Mo mọ̀ pé wọ́n ló pa Bídèmí. Torí pé voice tó gbọ́ yẹn, èmi ni mo send ẹ̀ sí ẹ. Apart from that, kò sí evidence tó lè fi mú ẹ pé wọ́n ló pa á. Ṣùgbọ́n mi mọ̀ pé wọ́n ló pa á.
Ṣé o mọ̀ dí tí mo ṣe send the voice ẹ? I know you don't know so many things. Mo dẹ̀ mọ̀ pé o máa lose at the end of the day. Hmm? Òun la ṣe máa ń sọ ọ́ pẹ̀lú gbogbo nǹkan tèmi àti ẹ ṣe yìí. Èèyàn ń gbọ́n ju òfin lọ o. Òfin tó rí yẹn, ògiri ni, kò sí bó ṣe lè sáré tó wàá bá òfin á mú ẹ. And ìdí tí mo ṣe ní kó má sunkún rèé, èmi ò lè ràn ẹ́ lọ́wọ́ o. Wọ́n ti gbé mi kúrò níbí báyìí, wọ́n ti transfer mi. In a month time, kò pẹ́ jù, máa kúrò níbí báyìí. Kò dẹ̀ sí bó ṣe fẹ́ pè mí, mi lè dáhùn o. Wo iye ìgbà tí mo ti ọdún tí mo ti invest sínú iṣẹ́ ọlọ́pàá tí mo ti ń ṣiṣẹ́ bọ̀, ṣé case tiẹ̀ tí mo ti kìlọ̀ fún ẹ tó tó gbọ́ ni màá fi báṣẹ́ mi jẹ́? I know you won't do that. The only advice tí màá fún ẹ, tó bá mọ̀ pé tó amòòkùnṣìkà ọkọ ẹ, tó bá fẹ́ràn lọ́wọ́, lọ gba lọ́ọ̀yà kó bail out. As for me, count me out. Wọn náà rí pé mo ti try fún ẹ. Èèyàn gbọ́dọ̀ òfin lọ wò bá bímí àti ẹ bá ṣe gbọ́n lábẹ́ òfin tó òfin ṣe padà bá wa. Kò sí nǹkan tí mo lè ṣe.
Love can see. Ìfẹ́ ò fọ́jú rárá. Love can see. Ìfẹ́ ò fọ́jú rárá. Lódodo ni pé bí àdánwò lórí. Lódodo ni wípé bí àdánwò lórí. Ṣùgbọ́n love can see. Ìfẹ́ ò fọ́jú rárá. Love can see. Ìfẹ́ ò fọ́jú rárá. Òkùnkùn ìfẹ́ yìí o tó ṣubú ẹ o tètè làjú. Òkùnkùn ìfẹ́ rẹ o tó ṣubú ẹ lójú tètè làjú. Torí pé bó bá ń lọ́ọ̀bù ó yẹ kó fọpọlọ sí i. Àní bó bá yóò fẹ́ àní ó yẹ kó fọpọlọ sí i. Torí pé odò ńlá ni ìfẹ́ jẹ́. Mo sọ sẹ́ o, mo ní odò ńlá ni ìfẹ́ jẹ́ o. Má jẹ́ kódò ìfẹ́ gbé ẹ lọ. Yeah. Má jẹ́ kódò ìfẹ́ gbé ẹ lọ. Love can see. Ìfẹ́ ò fọ́jú. Love can see. Ìfẹ́ ò fọ́jú. Lódodo la mọ̀ pé bí àdánwò ni. Lódodo la mọ̀ pé bí àdánwò.